School méjì la jọ wá pàdé bí.
Is it your first time here? No. Okay. Alright, thank you.
Àfàsílà wa. Mo ní sọ ní àfàsílà wa.
Nígbà yẹn làwọn ọmọ school wa máa ń play kíní bí football tí wọ́n compete bàtà wá fún the last Mm.
Orí field àbí? Orí field ilé àbí? Àwọn kìnìún náà ní irú ẹ̀.
Àwọn kan ṣe
Àwọn kí lórúkọ ẹ̀?
Àwọn table tennis, àwọn kan ṣe bíi draft.
Ok. Wọ́n máa ń jẹ́ kí wọ́n play table tennis, ká lọ play tennis.
Tẹ bá ti sanwó, everything lẹ ní access.
Ìwọ ò dẹ̀ mọ́ play.
Ẹ lè train, ẹ lè fi ẹ train. Ṣé bá tí wọ́n máa ń rí tí ẹ kí gbogbo ẹ̀ wà ní.
Ok, tí yẹn bá ti sanwó wọlé àbí? Àbí yẹn máa ti sanwó lọ play tennis?
Tẹ bá ti sanwó, ẹ ní access No, ẹ ní access sí everything. Nígbà yẹn tàbá wa máa ní wọ́n ti kí ni nǹkan tá a fẹ́ ṣe.
Ah, tó bá yẹ pé kí lórúkọ ẹ̀?
Ṣé Fishing farm ni.
Pond. Pond lélẹ̀.
Ẹ̀rí kiri kí wọ́n kàn Olú.
Olú. Olú ni.
Ṣé crocodile sí níbẹ̀?
Crocodile. Àlégbà ló lè wà nílé. Crocodile ò lè sí nílé. Omi lè kéré.
Bí àwọn bá fẹ́ jẹun, ibi tí wọ́n jókòó sí.
Téèyàn bá kọ̀ wọ́n lè gbé lábẹ́ tent yẹn.
Àyè pọ̀ gan fún wọn. Wọ́n lè àyè gan.
Tójò bá ń rọ̀, ibẹ̀ yẹn ṣe dúró sí náà. Ibẹ̀ ní kò síbi tí wọ́n lè dúró sí. Tójò bá ń rọ̀, irú abẹ́ ọ̀hún yẹn.
Ẹ̀rí wọ́n forúkọ. Kí ló máa ń pè náà? Tó máa ń dàbí ìjòmọ́. Ok, ibẹ̀ yẹn àbí? Ok, wọ́n dẹ̀ ń ṣe draft níbẹ̀.
Ẹ máa play draft.
Ẹ mọ draft.
Ah.
Ìgbà kan wọ́n ní àwọn horses kan ní side ibẹ̀. Ibẹ̀ yẹn la máa ń lọ.
Life horse àbí
Àwọn life gidi. Táwọn ọmọ yẹn máa gùn báyìí. Ibi fẹ́ fern garden yẹn ni. Tí mo sọ fún yín pé ó máa ń kú.
Singing bench.
Èèyàn kan gbàgbé báàgì. Okay, beside àwọn mọ́tò yẹn ni o. Singing bench. Ah, sinmi bíi ti bọ́. Ká ṣẹ̀ṣẹ̀ dé.
Ní wàá bẹ̀ sìn.
Wá lọ gbà. Ṣé ìgbà yẹn náà kọ́? Ok, ìdí tí girl yẹn fi ń béèrè pé ṣé mo Ti wá rí.
Ṣé o ti wá rí? Ó yẹ máa ní ẹni tó máa guide yẹn.
Ok, ó ní ibẹ̀ yẹn la gbàdé ẹ̀yìn ẹ máa bọ̀, ẹ ti rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ pé side ibẹ̀ yẹn la lọ gbà.
Ẹ máa bẹ̀rẹ̀ pé ṣé first time ẹ̀ ni.
Ó dẹ̀ ti pẹ́ o, wọ́n ti upgrade díẹ̀, ó better ju ti gbàgbé. Fern garden yẹn, ṣe ti ẹ ti feel ẹ̀, ẹ máa feel coolness. The coolness that only comes with nature.
Question tí mo béèrè nígbà tí a lọ sí kí lórúkọ ẹ̀ nìyẹn? Conservation, Lekki conservation. Nígbà yẹn táwa secondary school. Bá ṣe wọnú ẹ̀ báyìí, mo kàn
Coconut water, fruit salad, fresh juice.
Mo kàn feel pé environment yẹn change. Breathing fresh air
Fresh and fresh.
From the massive
That's
Ẹ̀yin tí wọ́n lọ sọ pé ewé kan tó ń wá kí tí wọ́n wá tó fẹ́ yẹ káwọn tó wà ń bẹ̀ lọ́gbọ́n gbọ́ pé òun wá ewé kan. Á lọ ní ewé àwọn ló wá jà.
Ta ló ń jó lọ́nà? Èyí tó ń jó lọ́wọ́ pẹ̀lú ẹ̀rí náà.
Ó lè jẹ́ wá ṣe recording.
Ní wọ́n fídíò ẹ̀ bẹ́ẹ̀.
Mo pọ́n yìí lè máa sanwó kó máa ṣe kó máa ṣe content níbí.
Wọ́n máa kí ni àìmọye fíìmù Àìmọye. Àwọn míì máa ń ṣe fíìmù gan. Àwọn ó láwọn kan tó wọ́n ṣe babaláwo side ibẹ̀ yẹn náà ló gbà yẹn. Àwọn náà kàn bọ́ akọrin sásìkò ìjọ yẹn.
Ó lè máa ṣe Máa ṣe
Hand field. Wọ́n ní kẹ́ one field. Wọ́n fi wọn àwọn ọmọ nígbà yẹn. Nígbà yẹn.
Àti
Good morning.
Well done. Ọlọ́run kò ṣáà ní ṣe rẹ̀ léṣe.
Hmm?
Ọlọ́run kò ṣáà ní ṣe rẹ̀ léṣe. Àbí ká lọ ní lọ.
Ẹ̀hẹ́n, ṣé section àwọn ọ̀bọ yẹn nìyẹn? Oríṣiríṣi náà ń pe oríṣi orúkọ àwọn ọ̀bọ yẹn nígbà yẹn.
Another farm ní adágún ni.
Ah, tortoise yẹn dà?
Ti kú ni. 100 years turkey. Ó tóbi gan. Kò lè move gan. Ah, ah. Gbogbo àwọn ọ̀bọ yẹn mà ti lọ. Ó láwọn ọ̀bọ yẹn rí. Gbogbo àwọn okùn wọn nìyẹn tó fi fò.
Wọn ò rí nǹkan kan.
Ìkan ni ẹ. Ìkan ni ẹ. Ìkan ló kù bíbá. Kí lorúkọ tiẹ̀?
Baboon.
Ọ̀ ní dáhùn. Baboon. Ọ̀bọ ni kíní náà kíní máa ń pè é.
Ó tiẹ̀ ní bọ́ọ̀lù. Ó ní bọ́ọ̀lù. Báwo ni?
Bọ́ọ̀lù. Bọ́ọ̀lù dà.
Bọ́ọ̀lù yẹn lélẹ̀. Níwájú náà. Kí ló ń jẹ?
Bọ́ọ̀lù. Ṣé ò ní dáhùn ni?
Kú gbádùn o.
Àbí o? Àwọn kéékèèké ni wọ́n tó kù. Àyìn àwọn ọ̀bọ yẹn dẹ̀ pọ̀ gan-an.
Ìkan náà nìyẹn.
Á ò ní kan tó ló burú pé ìkan náà tó ní. Oríṣiríṣi kinní ni wọ́n species.
Ó lè jẹ́ nǹkan tó yẹ kán kó wọn pọ̀ nìyẹn.
Nǹkan tó àwọn àlékún wọn pọ̀, ẹ wo ilé náà.
Ilé.
Wọ́n ní tí ó ní kan ó máa ń jowú wọ́n nígbà tí wọ́n gbé bíbá iná fi sí gbà yẹn. Òun tó àkókò tóbi ju àwọn eléyìí lọ.
Àyè lè pọ̀ díẹ̀.
Wọ́n pọ̀. Wọ́n tóbi ju àwọn bíbá náà ní red capped mangabey, green velvet.
Mona monkey làwọn eléyìí. Mona monkey. Red capped. Eléyìí ni green velvet. Èyí ló lọ jókòó sí báyìí.
Ẹ̀ láwọn èèyàn bá ń ṣeré lẹ́nu wọ́n tó bá yẹn táwọn èèyàn bá wọn ṣeré gan.
Jẹ́ kí n rántí ìgbà kan tí wọ́n kíkan wà ní ojú ọ̀nà school wa. Tí wọ́n bá ti ń bọ̀ lẹ́yìn ọ̀nà báyìí, àwọn máa wrap òkúta sínú nylon. Wọ́n á ra sweet ẹyọ kan, wọ́n á ra òkúta tó pọ̀. Wọ́n á ra sweet ẹyọ kan. Tí wọ́n bá ti fún sweet yẹn, tó bá ti la tán, wọ́n á kàn tún fún ní another wrap ni. Wọ́n á rí pé òkúta ló wà nínú ẹ̀. Tó bá ti rí pé òkúta ló wà nínú ẹ̀ báyìí, wọ́n máa ṣe ni.
Kí ló ṣe é?
Máa jù mọ́ wọn ni.
Oh, how do you know? A lè ṣe kúrò section àwọn monkey yẹn ni o.
Mommy, Mommy said that there's probability that we might not, it might, because of if it's that you have told us before that we were going out, we would have followed our fast.
Hmm?
But because of wants to come and greet you and everything, I told our father he cannot go today, that let him go tomorrow. He said he wants to come and see you today, and now you have gone out that there's probability that you guys may not see.
Why won't we see?
That because going on Sunday and it's following Afa tomorrow.
You can still come today now.
Eh, no. Àyè máa tó dé náà, ṣé bá kàn wá celebrate ni. We'll soon be back.
So we can go to ShopRite today.
Àyàn?
If Mommy cannot go, that's what he
Ẹgbẹ́ shop. Eh, it's not necessary. It's not compulsory we go to ShopRite now. We'll do something else at home aside from ShopRite.
Like, you know, like four times or five times now that we have gone that Mohammed is always Afa in the shop.
Kò sọ́nà bí ibi ibẹ̀ yẹn la máa lọ gbà báyìí.
Do you remember?
You said what?
I said that it's like four times or five times now that we've gone that Mohammed is always in Afa's shop. Every time it's always me and you, me and you every time. We'll not be buying something for him.
Ìwọ ló jẹ́ ní ShopRite nígbà yẹn.
Three of us.
Kíní tree house.
Ẹ máa pọ́n, ẹ máa gun ladder gun orí igi yẹn lọ ni.
Ẹ máa sọdá.
Mẹ́ni kò kí ń lè gùn ẹ. Mẹ́ni kò kí ń lè gùn.
Ṣé ó gùn gan ni?
Ah, ó ga gan bẹ́ẹ̀ tó á tó three story building.
Àwọn ọmọ ọmọ ìjọba ní ṣe mo pé the taller the more fun.
Bíríjì tí wọ́n rẹ̀ tún gùn jù lé la, bíríjì wọn gùn gan. Ilé conservation. Squirrel yẹn.
Squirrel.
Àwọn ti ṣe oríire ní tiwọn, kò sí kọ́dẹ̀ kan fẹ́ dẹ wọ́n. A ṣe wọn máa gbé
Nǹkan tó máa lọ fún kínní. Gbogbo àwọn ẹyẹ kìíní káàkiri káàkiri oko wọn gan máa wá síbí. In case of omi leléyìí. Bóyá àgbà náà wọ́n gbà. Well done, ọ̀gá. Sorry, please. Where? Ṣé kò ti fà jù náà?
Bá súnmọ́ mi àbí ṣe.
Ẹsẹ̀ èèyàn gbọ́dọ̀ náà ṣẹ́jú.
Tó dáa fún swing yìí náà.
Ok, ṣé tá bá ra eléyìí kò ní jẹ níbi irin yẹn?
Ah, kó tó lè jẹ. Ẹni máa ti rí hook tí ẹ máa fi máa ṣe ẹ máa hook. Orí èèyàn lè so mọ́. Irú eléyìí ni táwọn ọmọ mi ọ́fíìsì wọn. Ẹ ti gé ní ìsàlẹ̀.
25,000 náà pé mo fẹ́ rà ní kíní náà. Wọ́n ní kí n lọ mú 25. Irin dẹ̀ ni mo fi síbi ìta yẹn because ká ní ké irin, ike yẹn á ti bàjẹ́. Àfi tó bá jẹ́ pé rọ́bà, Ọ̀run á ti lá, á ti bàjẹ́.
Ọ̀run máa ti là.
Ẹ̀yin náà wá jókòó sí. Ẹ jẹ́ n tì í.
Yeah. Ah, inú mi máa ń dùn, wọ́n yìí kí n máa ń gbádùn.
Iṣẹ́ ìṣeré.
Ó ti pẹ́, ó ti pẹ́ tí mo ṣe gbẹ̀yìn. Àtọ́dún náà mi nálẹ̀. Ìgbà yẹn báyìí, owó la máa lọ fi ń gùn ní ibi ọjà tí a ti ń tajà nígbà yẹn. A máa máa ṣe, wọ́n máa tó máa lọ sókè gan.
Àwọn náà máa ń ṣe tó máa lọ Torí ẹ̀ làwọn ọmọ school kò ń ṣe wọ́n ní kankan.
Ó tún ní kan náà tó yẹ pé
Ìgbádùn yẹn làwọn wà after.
Ó tún ní kan náà tó yẹ pé
Àwọn òbí wọn dẹ̀ máa bẹ̀rù ẹ̀ ṣáwọn ọmọ yìí ò ní ṣubú báyìí.
Ìyẹn wọ́n ṣe seat báyìí. Ó wá dàbí circle, wọ́n máa máa roll ẹ̀.
Okay.
So ìyẹn máa lọ sókè, ìyẹn máa lọ sí, àwọn yẹn máa pọ̀ tó máa jókòó. Wọ́n máa roll ẹ̀, tó bá yẹ kó máa ṣe, ó máa fast. Tí ìyẹn máa roll, ojú yẹn máa pòyì. Ìyẹn máa ṣe bọ́ kí ni Ọlọ́run, ìgbà ní gbogbo nǹkan. Kíní yìí máa ń dùn yé. Ọmọ kíní máa ń dùn báyìí.
Ẹ̀yin náà ti experience ẹ̀, so tẹ bá rí àwọn ọmọ yẹn tí wọ́n yarí tí wọ́n fẹ́ bọ́lẹ̀, ẹ ti mọ̀ pé ìgbádùn làwọn ọmọ yìí ń jẹ. Tí wọ́n ò fẹ́ kó stop.
Especially ní school yẹn tó tún wá lọ sókè. Tí mi bá ti dé school, a lọ máa gùn báyìí.
Ṣé ń gbọ́dọ̀? Àbí o.
In fact, èèyàn lè sùn, wọ́n ti ń sùn.
Ìyẹn náà dà bẹ́ẹ̀. Ẹ̀sùn lórí swing. Ilẹ̀ ńlẹ̀ gbàgà. Ẹ yá o, ẹ jẹ́ á lọ. Ẹ ti rí adùn táwọn ọmọ yẹn máa ń jẹ, tó fi máa ta kùtì. Bẹ́ bá ṣe mistake wọlé báyìí, wọ́n ti fẹ́ sáré bẹ́ẹ̀ lù.
In fact.
Àwọn ọmọdé.
Tọ́, a ní ká ṣeré wá sí abúlé ni o.
Abúlé la wà.
Lábúlé la wà o.
Àwọn ọmọ yìí ń pẹ́ dé.
Báwo ló ti mọ̀ pé ọ̀nà pẹ́ dé?
Àwọn náà ti jẹjẹ, àwọn náà ń pẹ́ dé láàárọ̀, ṣé ní 1 o'clock. Ṣé ká lọ ka káàpù lẹ́yìn?
Jẹ́ àmọ́ kàkàtàkà. Ó tí ì rí nǹkan ti dènà, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ kúrò nílé, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ múra. Ó tí mọ̀ ya pé tó máa bóyá ẹ̀yìn Jímọ̀ náà máa.
Wọ́n ṣe pé
Ẹ ṣe máa mi Jímọ̀ ṣá.
Èmi làá máa ti lọ kírun kíní kan. Ṣàngótẹ̀dó. Ẹni two dẹ̀ la, ṣé two la máa ń kírun ṣá? Ṣé two la máa ń gbé ìrun?
Ìṣẹ̀rá ni bí ẹlẹ́ẹ̀kẹta àbí ẹlẹ́ẹ̀kẹrin tí máa wọ̀ nìyẹn. It's not something that I use frequently. Ẹ̀kọ̀ọ̀kan mo rí mi like máa wọ shoe lórí ẹsẹ̀ mi. Ibi tó kọ́ ni pé ìgbà tí ẹsẹ̀ sole yìí tètè ń jẹ. Tí orí báyìí náà ti mo ṣe observe nísìnyí pé orí báyìí ó ti ń wọ̀. Kò dúró mọ́. Abẹ́ ka káàfù torí ọjọ́ Jímọ̀ lónìí. Èmi ta wá sábúlé bí ká wá ṣe 1 year anniversary. Òun náà yóò bọ́ sọ́jọ́ Jímọ̀. Àti ká káàfù. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé tẹ̀ ń wò wá. Wọ́n wọ̀ ni. Ẹgbọ́n wọn ni mọ́ send online, mo ti ń bá yín. Fẹ́ send online fún yín tẹ́lẹ̀ ní pé wọ́n sì ní mọ́ send online.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا. قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا. وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم.
كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا. فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا. إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عملا وإنا لجاعلون ما عليها صعيدا جرزا. أم حسبت أن أصحاب الكهف والرقيم
كانوا من آياتنا عجبا.
إذ أوى الفتية إلى الكهف فقالوا
ربنا آتنا من لدنك رحمة
وهيئ لنا من أمرنا رشدا.
فضربنا على آذانهم في الكهف سنين عددا
ثم بعثناهم
لنعلم أي الأحصوا لما لبثوا أمدا. نحن نقص عليك نبأهم بالحق
إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى. وربطنا على قلوبهم إذ قاموا فقالوا ربنا رب السماوات والأرض لن ندعو من دونه إلها لقد قلنا إذا شططا. هؤلاء قوم اتخذوا من دونه آلهة لولا يأتون عليهم بسلطان بين. فمن أظلم ممن افترى على الله كذبا.
فلعلك
لعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا.
إنا جعلنا ما على الأرض زينة لنبلوهم أيهم أحسن عملا وإنا لجاعلون ما عليها صعيدا جرزا.
أم حسبت أن أصحاب الكهف والرقيم
كانوا من آياتنا عجبا.
إذ أوى الفتية إلى الكهف فقالوا
ربنا
من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا.
فضربنا على آذانهم في الكهف سنين عددا ثم بعثناهم لنعلم أي الأحصوا لما لبثوا أمدا. نحن نقص عليك نبأهم بالحق إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى. وربطنا على قلوبهم إذ قاموا فقالوا ربنا رب السماوات والأرض لن ندعو من دونه إلها لقد قلنا إذا شططا. هؤلاء قوم اتخذوا من دونه آلهة لولا يأتون عليهم بسلطان بين. فمن أظلم ممن افترى على الله كذبا. وإذ اعتزلتموهم وما يعبدون إلا الله فقالوا إلى الكهف.
فأووا إلى الكهف ينشر لكم ربكم من رحمته ويهيئ لكم من أمركم مرفقا.
وترى
الشمس إذا طلعت تزاور عن كهفهم ذات اليمين.
That's why, woman, you're not eating the same thing.
Why is it
It's not. I mean, if you hear me, I will use it.
Ẹ wà wọ́n wé. Sí ìtàkì wà wọ́n wé.
Mommy, hey, I want to buy this one.
Oye tán kọ sí tó bá dé Tẹ́jú Oṣù wa bá ọgbọ́n orí
Mommy.
3,000.
Èyí tó máa rà tí ò ní wá gbégbégbégbé.
Má kà wá like this one.
Ẹ bí tó ṣe ká títí ìjọsìn. Èmi náà máa múra ìwé yẹn fún ẹ.
They said I have to use $100 start up to have millions.
That one is
You will see it in bookshop now. Bèèrè yìí báyìí ní a máa jẹ 14,000. Àwọn nǹkan nígbẹ̀mí.
Tó ń tó ọjà ni.
Who moved my cheese?
Òun náà ló wà
How much you call that? 11,000. You move my cheese. Ẹ máa tà ní 2,000 naira.
Decorated one.
Ṣé mi ní gan?
Ah, for teens. This one is for teens. That one be for children.
Kí ló dé tó máa fi ṣe wò yẹn?
Wọ́n sọ pé nǹkan Shoprite máa ń dínwó ni.
Dínwó? Ta ló sọ bẹ́ẹ̀?
Ẹni yẹn